Àlàáfíà Ọlọ́run, ìdùnnú Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, ire Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run nínú ìgbésí ayé gbogbo ẹ̀dá tí Ọlọ́run ní ká jọ máa gbọ́ra wa níbikíbi láyékáyé tọ́lọ́run ti ní ká jọ máa gbọ́ra wa. Gbogbo nǹkan tó ń jẹ́ nǹkan ìbànújẹ́ lórí ayé mi àti ẹ̀kọ́ Ọlọ́run kó bá wa fòpin sí. Ìyẹn tó jẹ́ nǹkan ìbànújẹ́ lórí iṣẹ́ wa, lórí ọmọ wa, lórí aya wa, lórí ọkọ wa, Ọlọ́run, ìwọ lọba tó fòpin sí ìbànújẹ́ ẹ̀dá, Ọlọ́run bá fòpin sí Ọlọ́run, ọlá ìyá Muhammad. Gbogbo ètò ń dùn wá nínú lórí iṣẹ́ wa, lórí ayé wa, lórí ọmọ, lórí àdáwọlé wa, Ọlọ́run yóò yọ sí rere Ọlọ́run. Àlùbáríkà Ọlọ́run, àlùbáríkà ní Muhammad. Èmi ọmọ yín lẹ́ẹ̀kan sí, àbúrò yín, bàbá àlàáfíà, olóòtú àìsàn ara tí a wà ní ìlú Ìjàgbó ní orílẹ̀-èdè Nàìjíríà, níbikíbi tọ́lọ́run bá ti ní ká jọ máa gbọ́ra wa. Dr. Fowler on Anaba Clinic Center tí ẹ ti mọ̀ bí ẹni mowó náà ni. Kí ni nǹkan tá a fẹ́ bára wa sọ ní déédéé àsìkò yìí? Gbogbo owó ẹ̀dá tọ́lọ̀ ní ká jọ máa gbọ́ra wa. Ò ń ronú ayé rẹ̀ pé báwo ló ṣe fẹ́ dà. Àbọ̀ ń lo ayé rẹ̀ nílò pé Ọlọ́run ṣe ní kó máa rí lò nìyẹn. Ọlọ́run tó dá ọ wá sáyé lóòótọ́ kò dá ọ wá láti wá jìyà. Àwọn ọmọ ẹ̀dá náà sọ bá dọ̀gbọ́n. Àwọn ni wọ́n jẹ́ kí ọ̀rọ̀ ayé rẹ̀ kó rí bó ṣe rí. Àmọ́ ò, gbogbo ẹ̀dá tọ́lọ̀ ní àjọ máa gbọ́ra wa níbikíbi tọ́lọ̀ ní àtijọ́ máa gbọ́ra wa. Ọlọ́run nídìí nǹkan kan lọ́dọ̀ tiẹ̀ náà. Kí náà ló nídìí? Ó ní ìgbìyànjú. Kí mo wí? Ìgbìyànjú. Ìgbìyànjú lọ́lọ́run retí lọ́dọ̀ rẹ o. Ìgbìyànjú lọ́lọ́run fẹ́ kó ṣe. Tó bá ti lè ṣe ìgbìyànjú, májẹ̀mú Ọlọ́run á wá sí ìmúṣẹ. Torí pé nínú ìgbìyànjú, òun náà láti rí àdúà o. Nínú ìgbìyànjú láti rí wọ́dàwà o. Nínú ìgbìyànjú láti rí sàdákà. Ìgbìyànjú ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ìgbìyànjú lórí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó ní nǹkan tí ò sì gbọdọ̀ kúrò nínú ìgbésí ayé ẹ̀dá o. Ó ní nǹkan tí ò gbọdọ̀ fayé ẹ̀dá sílẹ̀. Ó ní nǹkan tí ò gbọdọ̀ kúrò nínú ìgbésí ayé ẹ̀dá láàrin ìṣẹ́jú kan. Torí pé gbogbo ẹ̀dá tí ò bá ní ìgbìyànjú àti lè tètè débi ọlá yóò nira. Gbogbo ẹ̀dá tí ò bá ní ìgbìyànjú àti lè tètè dé mọ́tàbà oríire rẹ̀ yẹn, àkàsọ̀ oríire rẹ̀ yóò lágbára díẹ̀. Ẹ̀dá tí ò bá ti mọ báwo la ṣe bẹ lọ́hùn, báwo la ṣe ṣàdúrà yóò lágbára díẹ̀. Ẹ̀dá tí ò bá mọ báwo lèèyàn ṣe gbìyànjú, báwo lèèyàn ṣe ṣe sàárà, ọ̀nà wo la gbà ṣe, báwo la ṣe ṣe, ó máa ń lágbára díẹ̀. Àdúà wad-dawā'u wa sàdákà. Ó wá tẹ̀síwájú, ó wá ṣègbìyànjú lórí àwọn nǹkan wọ̀nyí. Bí àpẹẹrẹ, ẹni tó rí ń fọ́, ẹni tára ń ro, ẹni tí ń rún, ó gbọdọ̀ gbìyànjú, ó gbọdọ̀ ṣàdúrà, ó sì gbọdọ̀ ṣe sàárà. Nínú ìgbìyànjú rẹ, nínú àdúrà rẹ, nínú sàárà rẹ, náà ni májẹ̀mú ọ̀tá òfin ní ráyè ṣẹlẹ̀ ọ lórí o. Nínú ìgbìyànjú rẹ, nínú sàárà rẹ, nínú àdúrà rẹ, ni ìmọ̀ràn ọ̀tá òfin ní ráyè láti ṣẹlẹ̀ ọ lórí. Nínú ìgbìyànjú rẹ, nínú àdúrà rẹ àti sàárà rẹ ní gbogbo wàhálà rẹ òfin ní já sásán nínú ayé. Nínú ìgbìyànjú rẹ, nínú sàárà rẹ àti àdúrà ṣíṣe rẹ ní gbogbo omijé ẹkún tó ń bẹ lójú rẹ láìmọye ọdún, láìmọye ìgbà ní ó fi dohun ìgbàgbé lọ́lọ́run ó fi nù kúrò. Torí pé ẹ̀dá tó bá lògo, èmi á máa sọ gbogbo ìgbà pé kì í sùn. Àmọ́ lónìí, sọ́gbà pé pò ní ní ọjọ́ Wednesday, ọjọ́ 17, ọjọ́ 27 oṣù kínní ọdún 2021. Wo bó ṣe lo 2020 rẹ̀, wo tó fi bẹ̀rẹ̀ 2021 nínú wàhálà, nínú àìríjẹ, nínú ìdààmú, nínú pọ́npọ́ ìlójú kan bíi sí àbábà, ọgbà lójú kan bíi odò adágún, ò sún síwájú, ò sún sẹ́yìn, ò páàsì, ò fẹ́ẹ̀lì. 2000 oṣù January 21, January 1, January 2021 ló tún ti fẹ́ parí, òní ní 27. Ọ̀rẹ́ wa, Ọlọ́run rí ọ gbogbo bọ́n ṣe ń dààmú yìí o, gbogbo bọ́n ṣe ń gbìyànjú yìí, bọ́n ṣe ń dààmú, Ọlọ́run kò sí ètò Ọlọ́run ò rí o. Gbogbo bọ́n ṣe ń ná kàtà kó tó mọ́ríkà, kò sí ètò Ọlọ́run ò rí bẹ́ẹ̀ o. Àmọ́ ṣá, nǹkan kan mo fẹ́ kọ́ ọ lọ́mọ ni pé gbogbo gbìyànjú rẹ kì í ṣe pọ́lọ́run ò rí ọ. Ọlọ́run mọ̀ pé òun gbàdúrà, Ọlọ́run mọ̀ pé òun gbìyànjú, àmọ́ kí ni nǹkan tó ń ṣe ọ́? Ò ní pé ọ̀tá ò fẹ́ kí májẹ̀mú Ọlọ́run kó ráàyè wá sí ìmúṣẹ lórí ayé rẹ ni. Ọ̀tá ò fẹ́ kí májẹ̀mú Ọlọ́run kó ṣe kí ni kó ráàyè wá sí ìmúṣẹ lórí ayé rẹ ni. Ìwọ Yorùbá, àwọn bàbá wa àgbàlagbà wọn á ní àgbàrá òjò lò nílé wo, onílé ni ò ní gbà fún ìwọ lọ ní gbà fọ́tà.
Ìwọ ló ní ṣe kíni, ìwọ ló ní gbà fọ́tà. Ìwọ ló wọ náà, báwo ni májẹ̀mú ọ̀tá ò sí ní ráyè ṣẹlẹ̀ ọ lórí? Ìwọ lọ́rọ̀ ààyè báwo lọ́wọ́ náà, báwo ni ìpèníjà ọ̀tá lórí ayé rẹ̀, báwo ni ó sì ní wá sí ìmúṣẹ? Ìwọ lọ́ọ́ kún fún gbìyànjú, lọ́ọ́ ṣàdúrà, lọ́ọ́ ṣe sàárà, lọ́ọ́ gbìyànjú, lọ́ọ́ ṣe gbogbo ìgbìyànjú rẹ̀, báwo ni májẹ̀mú Ọlọ́run, báwo ni ó ṣe wá sí ìmúṣẹ? Gbogbo ìwọ olùgbọ́ mi níbikíbi tọ́lọ́run bá ti ní ká jọ máa gbọ́ra wa. Ẹni a máa ń wò kì í wòran. Gbogbo dáadáa tó fẹ́ ṣe láyé kò lè ṣàdédé ṣe ra ẹ̀ àfi tó bá ṣe. Ò fẹ́ lówó, owó ò lè ṣàdédé wá àfi tó bá gbìyànjú lé lórí o. Ó fẹ́ kọ́lé, ilé ò lè ṣàdédé kọ́ra àfi tó bá gbìyànjú o. Mo máa ń sọ fáwọn èèyàn, àwọn àdúrà kan wà tó pé tá a bá ṣe fọ́lọ́run wàláhì kò sí bá a ṣe lè súnmọ́ Ọlọ́run tó, kò sí bá a ṣe lè ṣàdúrà yẹn tó láyé, àdúrà yẹn ò lè gbà. Àwọn àdúrà kan wà tó pé tá a bá ṣe fọ́lọ́run, Ọlọ́run ò lè gbà. Ó rọ Ọlọ́run lọ́rùn láti sọ gbogbo àwa tá a wà láyé kó sọ wá dolówó, ṣùgbọ́n kò ní ṣe o. Wàláhì kò ní ṣe. Ó rọ Ọlọ́run lọ́rùn nínú yàrá tí mo wà yàbí nínú yàrá tí wọn náà wà, kọ́lọ́run sọ gbogbo ẹ̀ dowó, àmọ́ kò ní ṣe. Torí pé gbogbo wa ò lè lówó bákan náà. Àmọ́ gbogbo ìwọ olùgbọ́ mi tá à jọ ń gbọ́ra wá ní dàsìkò yìí, dáadáa tó fi sí láyé kò lè ṣàdédé ṣe rẹ̀ o, àfi tó bá ṣe gbìyànjú. Wàá ṣe gbìyànjú ni wàá fi kúrò nínú ogun ìpọ́njú. Wàá ṣe gbìyànjú ni wàá fi kúrò nínú ogun ìdààmú. Wàá ṣe gbìyànjú ni wàá fi kúrò nínú ogun kánákàtàkà torí kan. Wàá ṣe gbìyànjú ni wàá fi kúrò nínú oko. Báwo ni wàá ṣe máa má mọ̀ bọ́ ọkọ? Báwo ló ṣe ní máa má mọ̀ bọ́ àyà mọ́? Báwo ló ṣe ní máa má mọ̀ bọ́ ọṣẹ́ mọ́? Báwo ni o ṣe ní máa má mọ̀ bọ́ ohun rere? Ìgbìyànjú ni o. Wàá ṣègbìyànjú àìnú àìsàn tó wà látàìmọye ọdún, látàìmọye ìgbà sẹ́yìn. Báwo ni àìsàn ṣe fẹ́ kúrò nínú ìgbésí ayé rẹ̀? Torí pé àìsàn tí ń bẹ nínú ìgbésí ayé rẹ̀, àlejò ni, ó dé lójijì ni. Ẹni tó bá ti kú gbìyànjú, àdúrà wọ́n dẹwà wọ̀ sàdákà, dandan ni ìpèníjà àìsàn yìí yóò lọ. Torí pé àìsàn ní dákẹ́ kí n pa ọ́, àmọ́ pariwo mi síta kí n kúrò nínú ìgbésí ayé rẹ̀. Gbogbo ẹ̀dá tọ́lọ̀ ní ká jọ máa búra wa. Ìgbìyànjú ẹ̀dá ló ṣe pàtàkì nínú ayé. Ẹwà àwọn ẹwà náà Muhammad sallam, anábì fúnra lára rẹ̀ náà nígbà tá a bá yàn bí anábì òtítọ́ pé ó ń jẹ́ anábì Ọlọ́run, kò sùn gbogbo ọ̀sán àtòru rẹ̀, anábì máa fi bẹ́ lọ́nà. Anábì ò dákẹ́ lórí àwọn ọ̀tá ni ò nígbà tó ń jíṣẹ́ ni. Tánàbí náà bá dákẹ́ lórí àwọn ọ̀tá, ó ṣeéṣe kí ìpèníjà àwọn ọ̀tá kó ṣẹ lánàbí náà lórí. Torí pé anábì ò ti torí pé mo jẹ́ anábì Ọlọ́run, bó bá wá jẹ́ anábì Ọlọ́run sí lóníkọ́ lè má bẹ̀ lọ́hùn. Àmọ́ ìwọ tó ìsà ànábì, ọ ìṣe wòlíì, ọ lágbára, wọn náà ò ní dákẹ́ ní, ò ní dákẹ́ lórí ọ̀tá tí ò fẹ́ kó ráyé, ọ̀tá tí ò fẹ́ kó ráyé gbé, ò ní dákẹ́ lórí wọn ni. Jésù Kristi ìsọ ọmọ Mariama só gbàgbé pé ànábì Ọlọ́run náà, ọba mi ló rán náà níṣẹ́, òun náà nípèníjà o, àmọ́ òun náà ò dákẹ́ lórí ọ̀tá ńgbà tó ń jíṣẹ́ ni. Ìwọ náà ò ní dákẹ́ lórí ọ̀tá tí ò fẹ́ kó ráyé ṣe ni. Ìwọ náà ò ní dákẹ́ lórí ọ̀tá tí ò fẹ́ kó ráyé gbé ni. Ìwọ náà ò ní dákẹ́ lórí ọ̀tá tí ò fẹ́ kó níṣìmí ni. Ìwọ náà ò ní dákẹ́ lórí ọ̀tá tí ò fẹ́ kó nífọ̀kànbalẹ̀, tí ò fẹ́ kó ní joy, tí ò fẹ́ kó lá ìdùnnú ọkàn. Gbogbo ẹ̀dá tá à jọ ń gbọ́ra wa níbikíbi tọ́lọ́run bá ti ní àjọ máa gbọ́ra wa. Kò sẹ́ni ẹ̀gún ògún lẹ́sẹ̀, kò sẹ́ni tẹ́yìn ẹsẹ̀ ò máa ta. Olúkálukú ló mọ ibi tó ń torí ara ẹ̀ bọ̀. Àdúrà wad-dawa wa sàdákà. Àdúrà ṣíṣe àti ìgbìyànjú ṣíṣe àti sàárà ó ṣe pàtàkì nínú ìgbésí ayé àwìn àti ẹ̀. Àìsàn ní bẹ́lòmíì fúnra láìmọye ọdún. Ẹlòmíì lówó, ó lọ́lá, lórí àìsàn yìí ó sì ti parẹ́, owó yìí ti tán tí ò sí nǹkan kan mọ́. Ìtọ̀ ṣúgà ní ń dẹ ẹlòmíì láàmú, ìtọ̀ àtọ̀gbẹ, ìtọ̀ àtọ̀jù táwọn àgbàlagbà máa ń pè ní diabetes, táwọn olóyìnbó máa ń pè ní diabetes. Ó dé lójijì ní sínú ayé rẹ̀, ó sì gbọdọ̀ padà lọ. Gbogbo ẹ̀dá tá à ń jọ ń gbọ́ra wa. Èmi máa sọ nǹkan kan tí mo mọ̀ tó dá mi lójú. Nílé ìwòsàn ìbílẹ̀ Bàbá Àlàáfíà, àwa ní oògùn kan, oògùn ìbílẹ̀ ní tá à ń pè ní high heart capsule. High heart capsule lágbára tọ́lọ́ àtàlùbáríkà náà màmá. A kàn máa lo capsule kan láàárọ̀, capsule kan lálẹ́, capsule kan láàárọ̀, capsule kan lálẹ́. Tó bá ń lò wá dúpẹ́ fọlọ́run wá sílẹ̀ náà pẹ́. Lágbára tọ́lọ́ àtàlùbáríkà náà màmá. Lágbára lọ́ àtàlùbáríkà ṣáájú ẹ̀dá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló sì wà nínú ìpèníjà àìsàn kan tá a máa ń pè ní ọgbẹ́ inú, táwọn olóyìnbó máa ń pè ní ulcer. Ulcer ti dẹlòmíì láàmú, kò lè gbádùn, kò lè tiẹ̀ nísinmi, inú títa ní, inú gbígbóná ní gbogbo ìgbà. Ẹlòmíì tí a bá ní kó wá gbààwẹ̀, yóò lóun ò lè gbààwẹ̀ torí kíni? Torí ulcer. Ìṣe lọ sí lọ ilé ìwòsàn lójoojúmọ́ lórí àwọn àìsàn wọ̀nyí. Tí a bá kó oògùn kan fún ọ lónìí, tó bá tún dọ̀túnla tó bá padà lọ, wọ́n bá tún kó oògùn míì fún ọ.
Wọ́n á jẹ ṣọ́ọ̀kì jẹ ṣọ́ọ̀kì náà ló all the time, síbẹ̀síbẹ̀ náà kò lọ. Ṣé bókun tí bá ń jàyàn tí èèyàn lọ sí ilé ìwòsàn fún, tó bá kúrò nínú ìgbésí ayé, tí èèyàn bá lo oògùn nígbà tó kúrò nílé ìwòsàn tán fún ọ lóògùn tó lò, ṣebí ìgbà táyé bá lóògùn tó bá ẹ̀sán bá kúrò lára rẹ̀ náà ló tó nísinmi. Nígbà wà tí ò bá wá lọ ńkọ́, kí ni nǹkan tó fẹ́ ṣe sí i? Pé bàbá àlàáfíà kàn ságbàlá bàbá àlàáfíà, kó béèrè fún My Stomach. My Stomach eléyìí ṣiṣẹ́ fún ọgbẹ́ inú. Capsule kan péré lójúmọ́ náà ló máa lò. Tó bá ti jí ní ìdájí, ìtọ́ tí máa ń bẹ lẹ́nu mọ́júmọ́ yẹn, òun náà ni wàá fi capsule ẹyọ kan lé lórí. Tó bá ti fi sí, wàá kàn fún mọ́ omi dédé kọ́ọ̀pù kan wàá múlẹ̀. Tó bá máa fi mú láàrin bíi 2 to 3 weeks or 4 weeks, wàá dúpẹ́ fọlọ́run, wàá sì lẹ́nu ọpẹ́. Ẹ̀rí kí mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé IR lórí ọ̀rọ̀ diabetes pẹ̀lú àṣẹ tọ́lá àtàlùbákà náà àmọ́ tó bá lọ́ọ́ dúpẹ́ fọlọ́. Ẹ pé diabetes tó bá ti dénú ìgbésí ayé ẹlòmíì, ìgbàgbọ́ àwa ẹ̀dá ni pé kì í ṣàìsàn tí máa lọ. Wàhálà àìsàn tí máa lọ ni, àìsàn tí yóò lọ ni. Torí pé ẹlòmíì tó bá ti lè ní, tó bá ti lè wà lórí pé o ní ìṣòro diabetes yìí, ilé ìwòsàn ní all the time, wọ́n máa fún lóògùn ṣáṣá, wọ́n máa fún lóògùn gbogbo gbà. Kí ni mo wí? Wọ́n máa fún lóògùn ṣáṣáṣá, wọ́n máa fún lóògùn ní gbogbo gbà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìjọ tó ń bá ti lè lo ṣọ́ọ̀kì, tó ń lọ sí ilé ìwòsàn, tó ń lo ṣọ́ọ̀kì ṣáṣáṣá all the time, ìgbà náà lọ ti gbọ́jọ́ kú rẹ̀. Béèrè fún IR capsule lẹ́nu lágbára lọ, capsule kan láàárọ̀, capsule kan lálẹ́. Wàá dúpẹ́ fọlọ́run, wá sí lẹ́nu ọpẹ́. Wàláhì tàlá sùnmọ́ bẹ́ẹ̀ láàlá sùn. Gbogbo ẹ̀dá tá à ń jọ ń gbọ́ra wa, ọwọ́ tí ń bá ń dunni, ìyẹn kí n kì í bàbí aṣọ. Má gbàgbé kí mo sọ lẹ́ẹ̀kan pé àìsàn ní dákẹ́ kí n pa ọ́, àwọn pariwo mi síta kó kúrò nínú ìgbésí ayé ọ̀ ní dákẹ́ ni o. Ẹ̀dá tó bá lógo kì í sùn. Kí ni mo wí? Ẹ̀dá tó bá lógo kì í sùn, ọ̀ ní dákẹ́ ni. Torí pé ó ṣe é ṣe kó jẹ́ pé ogun tí ń jà ọ́, ogun yẹn ò kì í sórí rẹ ló ti bẹ̀rẹ̀. Ó ṣe pé bóyá bàbá rẹ ni, bàbá bàbá rẹ ni. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá lè ní ọmọ bàbá ní Jésù àjàrà, ọmọ lẹ́yìn kan. Wọ́n sì gbàgbé pé ọ̀rọ̀ Ọlọ́run kan ló sọ pé á bẹ̀sẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ìran kẹlò, títí dé ìran kẹwàá. Gbogbo ẹ̀dá tá à ń jọ ń gbọ́ra wa, ó ṣe é ṣe kó jẹ́ pé ìyà tó ń jẹ lé ní ìyà ẹ̀mọdí ni. Kó á ló lè ṣe, ọtí lọ orí òkè àbí ọtí lọ sọ́ọ̀sán, ọtí lọ sóòrù, ọtí gbàwẹ̀ gbàwẹ̀, ọtí gbàdúrà gbàdúrà, ọtí gbìyànjú gbìyànjú, ìwọ náà ti fẹ́ doníṣègùn sínú ilé. Aláhùnmọ́kẹ́dẹ́rú anáṣùmù sábàbí. Ọba mi ti kọ kádàrá ẹ̀dá, ẹni sábàbí ló kàn. Ẹni sábàbí náà máa bẹ̀rẹ̀ fún pé Olúwa mú mi pàdé ẹni sábàbí mi. Nínú ìgbìyànjú àdúrà rẹ yìí tó bá ń gba Ọlọ́run pé Ọlọ́run mú mi pàdé onísábàbí mi, má gbàgbé àti máa fi kọ́kọ́rọ́ kan tì í pé Olúwa bá mi dí kànga àgbà náà mi. Ọlọ́run bá mi dí kànga àgbà náà mi. Gbogbo ìgbà tọ́lọ́run bá ti lè di báyìí dí kànga àgbà náà, dandan ni májẹ̀mú Ọlọ́run á wá sí ìmúṣẹ. Kí ni mo wí? Gbogbo ìgbà tọ́lọ́run bá ti báyìí dí kànga àgbà náà, dandan ni májẹ̀mú Ọlọ́run á wá sí ìmúṣẹ. Kànga àgbà náà nínú ìgbésí ayé ẹ̀dá, ó jẹ́ nǹkan pàtàkì tó máa ń da ògo ẹ̀dá rú, ó jẹ́ nǹkan pàtàkì tó máa ń ba ayé ògo ẹ̀dá jẹ́. Torí ẹni tí ọ̀tá bá gbé kànga àgbà náà síwájú ẹ̀ kò ní láṣeyọrí. Ẹni tí tó ń ṣiṣẹ́ tí ń ṣiṣẹ́ bí erin tí ń jẹ̀jẹ̀ ìlérí, kànga àgbà náà lọ́mọ aráyé gbé síwájú ẹ̀. Ẹni tó yẹ pé àsìkò tó bá yẹ kó ṣàṣeyọrí, wàhálà ìdààmú ló ń dé sínú ìgbésí ayé, kànga àgbà náà ni o. Ẹni tó wáṣẹ́ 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 tí ò rí, kànga àgbà náà ni o. Ẹni tó fà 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 tí ò tóra wọn, kànga àgbà náà ni o. Ẹni tó ta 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 tí ò jó, kànga àgbà náà ni o. Ẹni tó lù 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 táyé ò tiẹ̀ gbọ́ tí ò dán rárá, kànga àgbà náà ni o. Ẹni tí ń ṣiṣẹ́ bí erin tí ń jẹ̀jẹ̀ ìlérí, iṣẹ́ kànga àgbà náà ni. Sọ fọ́lọ́run pé Ọlọ́run, ẹni tó wà nílé ọkọ láì mọye ọdún tí ò gbọ́ pa tí ò gbọ́ po, kànga àgbà náà ni. Ẹ̀dá obìnrin tí ń bẹ lọ́run pé Ọlọ́run fún mi lọ́kọ, fún mi lọ́kọ, tí ò tètè rọ́kọ, kànga àgbà náà ni o. Ọkùnrin tí ń bẹ lọ́run pé Ọlọ́run fún mi láyà, fún mi láyà, tí ò tètè ráyà, kànga àgbà náà ni o. Ẹni dẹ̀dá tó wà nínú àìsàn láì mọye ọdún láì mọye ìgbà tí ò kúrò nínú ìpèníjà àìsàn yìí, kànga àgbà náà ni o. Ọlọ́run ní bá mi dí kànga àgbà náà mi, ò ní kókó àdúrà tó yẹ kó máa ṣe. Tó bá ti wá ní ìsìn pé Olúwa, tó bá ti sọ fọ́lọ́run pé Ọlọ́run bá mi dí kànga àgbà náà mi, wà wá sọ fọ́lọ́run pé Olúwa bá mi mú mi pàdé onísábàbí mi. Manahanta, ta ló ní sábàbí rẹ náà? Ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni. Ọlọ́run mú mi pàdé onísábàbí mi. Gbogbo ẹ̀dá tó lọ ní kájọ máa gbọ́ra wa. Èmi ọmọ yín àbúrò yín náà ni bàbá àlàáfíà, olóòtú àìsàn àánú ara.
Àwa náà kì í ṣe Ọlọ́run, àmọ́ onísábàbí là jẹ́ nínú ìgbésí ayé ẹ̀dá, nínú gbogbo ìgbésí ayé onípòjìpò ẹ̀dá. Onísábàbí òun là jẹ́. Ọba tó ń lò wá lé ní sábàbí lórí nípòjìpò ẹ̀dá, Ọlọ́run, òun náà lọ́ba tí mo ní kó jẹ́ ká sátì o. Òun náà lọ́ba tí mo ní kó jẹ́ ká jọ súnmọ́ o. Òun náà lọ́ba tí mo ní kó jẹ́ ká jọ dìrọ̀ mọ́. Onísábàbí. Àmọ́ jọ̀ọ́ torí àná Muhammad, tó bá fẹ́ pe bàbá àlàáfíà, àbó fẹ́ kàn ságbàlá bàbá àlàáfíà, kọ́kọ́ lọ ní lọ́kàn pé èmi lágbájá, mo ń lọ pàdé àánú Ọlọ́run, mo ń lọ pàdé ìdùnnú Ọlọ́run lọ́dọ̀ bàbá àlàáfíà, torí kí mọ́ rò pé mi ni màá ṣe, Ọlọ́run ló kàn lò wá lé ní sábàbí. Tó bá ti lè ní lọ́kàn pé èmi lágbájá, mo ń lọ pàdé àánú Ọlọ́run lọ́dọ̀ bàbá àlàáfíà, olóòótọ́ ẹ̀sán ọ̀ràn, àdúrà tèmi àti ó sì gbà wá sí lẹ́nu pẹ́ pẹ̀lú àṣẹ tọlọ́run. Ẹ má gbàgbé ike ní gbogbo ọjọ́ Wednesday láago 8 lálẹ́, every Wednesday 8 p.m. lálẹ́ Wednesday, ẹ máa pàdé mi ní Facebook wa àti Instagram wa live and direct pẹ̀lú àṣẹ tọ́lọ́run àti àlùbáríkà ní Muhammad. Every Wednesday live and direct 8 p.m. lágbára tọ́lọ́run. Every Sunday 9 p.m., odidi wákàtí kan gbáko láàfijọ́ máa gbádùn ara wa lórí Facebook ni àti Instagram wa pẹ̀lú àṣẹ tọ́lọ́run àti àlùbáríkà ní Muhammad. Ọba mi tí ṣàánú ẹ̀dá, tí gbàánú rántí ẹ̀dá, tí fàánú wẹ̀dárí, yóò fàánú wẹ̀mí àtẹ̀rí lónìí pẹ̀lú àṣẹ tọ́lọ́run àti àlùbáríkà ní Muhammad. Ẹ lè pe bàbá àlàáfíà sórí +234 70 61 52 47 47, +234 70 61 52 47 47, +234 70 61 52 47 47, +234 70 61 52 47 47. Gbogbo ẹ̀dá tá à ń jọ ń gbọ́ra wa, ọwọ́ tí ń bá ń dùn ni èèyàn kì í kí bàbí aṣọ. Ọwọ́ tó bá ń dùn ẹ́, ó lè kí bàbí aṣọ. Ọwọ́ tó ń dùn ni a kì í kí bàbí aṣọ. Bẹ́ẹ̀ ni, àdúrà wad-dawa wa sàdákà. Àdúrà ṣíṣe àti ìgbìyànjú àti sàrà ó ṣe pàtàkì nínú ìgbésí ayé rẹ̀. Tó bá mọ bó ṣe lè ṣàdúrà, tó mọ bó ṣe lè ṣe gbìyànjú, tó mọ bó ṣe lè ṣe sàrà, dandan ni májẹ̀mú Ọlọ́run á yọ nínú ìgbésí ayé rẹ̀. Májẹ̀mú Ọlọ́run á wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Ọlọ́run àti kàṣẹ bẹ́ẹ̀ á fà ẹ́ sókè. Torí bàbá mi ló máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní bọ̀lọ̀ lẹ́nu ìgbín máa ń yọ̀. Ó dijọ́ tó bá tó ń yọ̀ mọ́ta lọ́wọ́. Kí ló dé tó wọ́n náà ti dira rẹ lámùrè? Kí ló dé tó wọ́n náà ti dira rẹ lámùrè kó sọ́ra rẹ dàgbà dọ́nùgò tí ń di àwòmọ́jú fàdí rẹ̀? Gbogbo ẹ̀dá tọ́lọ̀ ní àjọmọ́ agbára wa. Ibikíbi tọ́lọ̀ bá ti ní ká ẹ̀jẹ̀ kájọ máa gbọ́ra wọn dédé àsìkò yìí. Èmi ọmọ yín àbúrò yín náà ni bàbá àlàáfíà, olóòtú àìsàn nù ara, Dr. Fowler Honey and Herbal Clinic Center. Èmi ọmọ yín náà ni àbúrò yín. Ẹ pàdé wa lórí Facebook wa ní Twitter wa ní Instagram wa, YouTube wa, tàbí kẹ́ ẹ pàdé wa ní www.babaalafia.com. Lágbára tọ́lọ́, àdúrà tèmi àti ó gbà, á sì ra àánú Ọlọ́run, á sì rí ìdùnnú Ọlọ́run. Ẹ lè pe bàbá àlàáfíà sí +234 70 61 52 47 47, +234 70 61 52 47 47, +234 70 61 52 47 47. Pẹ̀lú àṣẹ tọ́lọ́run, tẹ bá pè mí, èmi nígbè ẹ̀ á dànù dúró bí náà. Ẹ tún pàdé mi. Ẹ má gbàgbé mo ní kẹ́ pàdé mi lálẹ́ òní Wednesday ní aago 8 alẹ́ ní that's 8 p.m. Lágbára tọ́lọ́run, àdúrà tèmi àti ọ̀sìgbà, èmi àti ẹ̀ ara àánú gbà. Sálámù alaykum.